Ẹ tún kú àárọ̀ ní ìlú Amẹ́ríkà yìí o, àti gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún comment oríṣiríṣi tí mo rí lórí fídíò tí mo ṣe nípa Lagos State ìyẹn lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ojú ò ní tì yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àní padà àní ṣaláì mọ rí àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ kọ̀ọ̀kan, tàbí kí n mọ̀ tiẹ̀ pé wọ́n lábẹ́yìnbẹ́bọjẹ́, kí n sọ pé àwọn tọ́rọ̀ òye tó jẹ́ pé bó ṣe yé wọn mọ́ náà ni wọ́n ṣe ń sọ mọ́. Àwọn kan wọ́n reaction wọn, ṣebí ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe nìyẹn, ṣebí ẹ̀yin lẹ lọ vote fún wọn. Wọn ẹni irú àwọn bẹ́ẹ̀ yẹn, kí ló dé mi ìmọ̀ tí rísì tí wọ́n fi lè dánú rò? Àwọn èèyàn tó ṣe mí lóore gan nígbà tí mo wà ní Yorùbá Nation lójú méjèèjì, wọ́n sì ń ṣe mí lóore dọ̀la. Ká tó wá sọ irú ìwọ tó tiẹ̀ jẹ́ nǹkan kan tí mi ò mọ̀ ẹ́ rí, ìgbà tí sì lọ́wọ́ ẹ̀ rí, ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ rí, kí wá ní ìgbésí ayé ọ̀rọ̀ tó ń bá mi sọ. So ẹ ẹ ẹ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀, majority làwọn tó ti yé, but ọ̀pọ̀lọpọ̀ sì tún wà tí ò tí ì yé. But how on earth ni ọ báwo làbá ṣe máa ṣe? Kí ni ò bá jẹ́ situation wa lénìí tó bá jẹ́ irú bọ̀bọ̀ Fúlàní ẹ̀ ló di president orílẹ̀-èdè? Sáà tí ẹ̀ lè lẹ́nu àti sọ̀rọ̀ rárá. Ṣé ọ̀rọ̀ tẹ́mi, irú èmi tẹ́mi ń jáde tí mò ń sọ yìí, ṣé mi ò ní bẹ̀rù? Ṣaṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n lọ pa mí ni. So àwọn ẹlòmíì ò kì í ronú, ẹlòmíì ò kì í ronú. So tí n bá tiẹ̀ wá wà nú àwọn tó jẹ́ ká tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó dẹ̀ jẹ́ wípé ń sìn àṣìṣe tí mo bá rí nípa wọn, mò ń sọ. Nígbà tí ì ṣe pé mo gbowó lọ́wọ́ anybody, yeah, that will tell you pé gẹ́gẹ́ bí mo ṣe ń sọ pé mi ì gba owó lọ́wọ́ anybody, mi ì gbowó lọ́wọ́ yálà ya ẹnikẹ́ni. Àfẹ̀yìn tẹ́ ń fún mi lówó, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ jẹ́ tèmi, tẹ́ ń send owó sí mi, mi ì gbowó lọ́wọ́ olóṣèlú. Mo sì ń sọ́dọ̀ lápẹ́ ẹni tó bá tí mo bá gba owó lọ́wọ́ ẹ̀, tó mọ̀ pé mo gbowó lọ́wọ́ òun láti bóyá láti ṣe nǹkan kankan, tí ò bá jáde, òfò ni ó ṣe. Tí ò bá jáde kó sọ, òfò ni ó ṣe. So mi ì gbowó lọ́wọ́ anybody. So kálukú ló dẹ̀ ní right sí opinion rẹ̀. Ẹ̀yin ò ṣe regard ẹ̀ pé opinion tèmi nìyẹn. Ṣé bí opinion ti yín náà lẹ́yìn náà fi dúró sí Yorùbá Nation? Ẹ mélòó lẹ́rìí tèmi wá sórí afẹ́fẹ́ láti máa pariwo pé kílẹ̀ ń wá Yorùbá Nation? Kò ní, mi ò ní ṣerú ẹ̀ láéláé, because èmi lórí pípé mo dẹ̀ ń ronú, mo máa ń ronú dáadáa. Bẹ́ẹ̀ ẹ má bínú, atẹ́gùn Amẹ́ríkà ló ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú, torí ìta gbangba ni mo dúró sí. Mo fẹ́ dúró sínú afẹ́fẹ́ yìí láti, kì í ṣe pé kò sí ibi tí mo ti lè record náà lébọ̀, ibi tó wù mí láti record rè ẹni pé bẹ́ẹ̀ náà ni mo ti ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan kó tó di pé ọ̀rọ̀ ńlá méjì ló wà, ṣùgbọ́n ìkan nú ẹ̀ tí mo tó fẹ́ sọ fún yín ni wípé àní èmi ò ní jáwọ́ lórí Lagos State àfìgbà tán bá tó ṣe àbúrò mọ́. Kì í ṣe Lagos State nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá máa ní àṣírí kan tí ìjọba ń ṣe tí ò dáa, ẹ dákun torí Ọlọ́run, ẹ pè mí, èmi á sọ síta bó ṣe rí. Bọ́ mi ò kàn ẹ kàn yàn kàn ní dédé pè mí kí n dẹ̀ lọ sọ. Mo máa wádìí, mo mọ àwọn tí mo lè pè tí màá fi mọ nǹkan tẹ́ ẹ sọ fún mi, bóyá ọ̀rọ̀ ni, bóyá òótọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láti òní lọ. Ṣe rí ọ̀rọ̀ ọmọ mi tí mo sọ fún yín, wọ́n lọ kóòtù lánàá, àná ni wọ́n lọ sí kóòtù. But ètò surprise mi jù láyé ó ní wípé ok, ilé ẹjọ́ ní kí wọ́n lọ remand ọmọ yẹn. Bí wọ́n ṣe wá bá àwọn ọmọ mi nìyẹn pé àwọn ní Black Maria, àwọn tí wọ́n gbé Black Maria wá, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní kí náà korúkọ àwọn, èmi ò tiẹ̀ fẹ́ mú orúkọ wọn mọ́, orúkọ wọn ti ń bí mi nínú látàná, mi ò ti jẹ́ korúkọ wọn wá sórí mi mọ́. Àwọn warder, wọ́n ní wọ́n san 10,000, 10,000 lórí ẹnì kọ̀ọ̀kan tí wọ́n bàbá wọn gbé lọ sí prison yard. Mi ò rírú ẹ̀rí nílé ayé mi. Mo wá ní ah, owó mo ní ẹ̀yin tẹ́ ẹ bá ti tẹ́ ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin ṣé bí ẹ ṣáà ti mú débẹ̀, ẹ̀yin ẹ filẹ̀ fún ìjọba, tó bá wù ìjọba kíjọba máa wò kó lọ. Pé the reason, the purpose of bringing that those two Black Maria náà ni pé láti fi gbé àwọn èèyàn tí wọ́n bá ń kó lọ sí prison yard. How on earth náà máa béèrè 10,000 lọ́wọ́ yín? Mo bá sọ fún mi bẹ́ẹ̀ pé ẹ má sọ nǹkan kan. So ìgbà tó wọ́n mi wá rí wípé gbogbo àwọn yòókù náà Tí wọ́n ń kó lọ, wọ́n ń san 10,000 10,000, 10,000. Ọmọ tí mo dẹ̀ ní, ọmọ tó dẹ̀ lọ ní, ó ní 7,000 ló kù. Ó ti ná ọ̀pọ̀lọpọ̀ owó míì náà tí mi ò fẹ́ máa sọ níbẹ̀ yẹn, torí a máa mú nípele nípele ni. So ó ní 7,000 ló kù ní account òun. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ẹ́ lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ woman yẹn. Mo tiẹ̀ ní kán gbé fóònù fún woman yẹn, torí mo fẹ́ mú lóhùn pé kán gbé fóònù fún woman yẹn ká tiẹ̀ jọ tẹ̀kúrọ̀sọ, kí n rí nǹkan kan gbọ́ lẹ́nu ẹ̀. Ó lóun ò gba fóònù, kò gba fóònù lọ́wọ́ àwọn ọmọ mi. So at the end of everything, àwọn èèyàn tó wá bá pẹ̀lú ọmọ mi láti bá àwọn bẹ ẹni yẹn, ẹni tí ó lead Black Maria yẹn wá. So wọ́n tó wá bá wọn bẹ̀ wọ́n, àwọn bá àwọn ọmọ mi bẹ̀, ló ṣẹ̀ wá gba 7,000. Lọ́mọ yẹn ṣẹ̀ wá lọ withdraw 7,000 yẹn pẹ̀lú ATM náà wá kó fún un. Ẹ dákun, ẹ wo bí táyé bàjẹ́ dé. Ẹ wo, ẹ wo. In fact, àwọn kan wà tó jẹ́ pé màá send àwọn èèyàn mi kan wà ní diaspora tó jẹ́ pé permanent, personally màá send situation ọmọ mi yẹn sí yín kẹ́ ẹ lè rí bó ṣe tó tún wá jẹ́ pé dandan dandan dandan, owó tí wọ́n fi gbé ẹni tó ṣe bẹ́ẹ̀ yẹn lọ sí prison yard, èmi ni mo tó gbọ́dọ̀ san. Ẹ dákun, bò láyé ń lọ lẹ́kọ̀ọ́? Ṣé wọ́n ń pa owó yẹn náà fún government Èkó ni? Ṣé owó yẹn náà, ṣé government Èkó ni wọ́n ń pa á fún ni? Àwọn House of Assembly dẹ̀ wà lẹ́kọ̀ọ́. Kí ni responsibility àwọn House of Assembly láti lè mọ́ rọ́gbọ́n àti fetí kọ́rù nǹkan báyìí? Ilé yìí gan náà tá a sọ ń sìn bá a tán gbọ́ náà, wọn ò ní í ṣe nǹkan kan. Ṣùgbọ́n bá ṣe rere ọba, ẹ bá ṣe bíbí ọba, mo mọ̀ yẹn, ó dá mi lójú. Now, kìíní jọ bóyá just commissioner for justice, bó wà lẹ́kọ̀ọ́, ó wà ní Èkó, ó dẹ̀ gbọ́ nǹkan, ẹ̀wọ̀n náà dẹ̀ máa gbọ́ nǹkan tí mo sọ yìí. Gbogbo àwọn tí wọ́n wá kó àwọn èèyàn tí wọ́n kó wọn padà sí prison yard, àwọn new new person, apart from àwọn tí wọ́n kó wá, tí wọ́n tó kó àwọn tuntun tuntun mọ́, gbogbo iye tuntun tuntun tó bá fẹ́ wọlé yẹn, wọ́n san 10,000 kí wọ́n tó lè fi mọ́tò gbé wọn dé prison yard. What a shame! Commissioner for justice, shame on you, shame on you. Governor, shame on you if this is happening in under you, tẹ́ ẹ̀ dẹ̀ rí nǹkan kan ṣe sí, tó jẹ́ pé ẹ kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. Nígbà tí dókítà tó treat ọmọ mi, tó recommend oògùn, tó recommend gbogbo ẹ̀, tá a lọ rà á, tí wọ́n tó ní dandan mo máa san ₦5,000 kí n tó lè gba ordinary police doctor's report. Police report tá a mú wá, tọ́lọ́pàá ti kọ kíní sí, tí wọ́n ti stamp ẹ̀, DCO ti stamp ẹ̀, tó jẹ́ pé kóun kàn kọ àyè ibi tí wọ́n dẹ̀ kọ́ sí wà ńbẹ̀. Ẹni yẹn dẹ̀ gbà, ó bá wa kọ́. Man yẹn so kind, ó so nice burúkú burúkú, doctor yẹn so nice. Ẹni yẹn gbà, ó dẹ̀ bá wa kọ́. Wọ́n dẹ̀ reject ẹ̀ pé àfi kémi lọ gba, àfi kí n lọ gba, àfi kí n lọ san 5,000 kan tó lè kọ́ fún mi. Mo dẹ̀ lọ san 5,000. Ẹ tún wo eléyìí, mo tún san 10,000 láti gbé ẹni tó ṣe àìdáa fún ọmọ mi lọ sí prison yard. Gbogbo ẹni tó bá ṣe dáadáa yóò rí dáadáa. Gbogbo ẹni tó bá ṣaburú nínú ẹ̀yin olóṣèlú, aburú ní ọ̀kan yẹn yín àtẹ̀yìn àtọwọn ọmọ yín. Ẹni tó bá ṣaburú nínú yín, ṣùgbọ́n ìwọ tó bá ṣe dáadáa, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ rẹ wọn ó ṣe dáadáa lójú ẹ̀. Ó dẹ̀ ó ní wà lórí ìkúnlẹ̀, lórí ìdùbúlẹ̀ àìsàn, jẹun tó bá jẹ, gbogbo nǹkan tó bá rí. Ṣùgbọ́n wọ́n tó bá ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé òkan fara ni wá ni, pẹ̀lú ògo Ọlọ́run, ìnira ló bá kú, ìnira ni gbogbo àwọn ọmọ yẹn bá kú. Ẹ má bínú pé mo ṣe pé ẹyẹ yẹn kí ni yẹn ká mi lára ni, kí ni yẹn ká mi lára ni. Now, mi ì fẹ́ kí fídíò yìí gùn. Wọ́n fẹ́ jẹ́ pé tó nìkan méjì mo fi wá, nǹkan mo sọ yìí àti eléyìí tí mo fẹ́ sọ sí. Ẹ̀yin èèyàn, ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀ mí tán bá mi sọ̀rọ̀ pé kí n má dá Tibẹ̀tán lóhùn mọ́. Mo dẹ̀ kọ̀, mi ò dá Tibẹ̀tán lóhùn mọ́. Mo kọ̀, mi ò dá Tibẹ̀tán lóhùn mọ́. Ah, ṣùgbọ́n àwọn nǹkan kan tó wá ń ṣẹlẹ̀ báyìí tí mo fẹ́ pe àkíyèsí yín sí, tí mo fẹ́ pe àkíyèsí àwọn alábíamọ sí, tí mo fẹ́ pe àkíyèsí àwọn alágbára sí, tí mo fẹ́ pe àkíyèsí àwọn tó ní ayé, àwọn tó ní ìlú sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní àná òde yìí, Tibẹ̀tán send the text message Láti mess Tìmílẹ́yìn up. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tí ó send. Ẹ Tibẹ̀tán ni o. Ó wá message to send sí, ó ti block ọmọ yẹn ti pẹ́ o. Ó unblock ẹ̀ kó lè send his message yẹn ni. Ó ní, "You are too small for what you are saying on YouTube. You will get your result as it was written in Psalm 109 and Psalm 3. Good night, small boy. I am abroad." Ntí Tibẹ̀tán kọ́kọ́ send sí ọmọ yẹn nìyẹn. Now, ọmọ yẹn wá wò pé, ah, irú ọmọ yẹn náà wá fèsì, ó wá ní, "Every evil you have done to me and still doing will backfire on all your children, including yourself. You know you have black power, agbára oṣó, agbára ògbóni, agbára aláwo, agbára aláàfáà àti àwọn wòlíì báálì." Ó wá ní, "These are your depend, but I have depend on Ọlọ́run Olódùmarè, ọba tó ṣẹ̀dá gbogbo ènìyàn àti ìwọ Kórèdé tómi sin ọmọ Olúfúnmiláyọ̀. What was written in Psalm 109 and 3 was written against human like you, Kórèdé ọmọ Olúfúnmiláyọ̀. Àdàbí tí kò bá sí Ọlọ́run, ìwọ gbọ́kànlé, àfi kì í bá sí Ọlọ́run ni ìwọ gbọ́kànlé. Ìwọ jẹ́ oṣó, o gbọ́kànlé oṣó àti ògbóni, o sì ní aláfẹ̀yìntì nínú òkùnkùn, ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run." Nígbà tí Tibẹ̀sán á máa dáhùn last, wọ́n ní ó ní all still, amen to your prayer. I did not sold you land. I did not sold you land. Your prayer will come to you in full, in full, boy. Ó tún wá ní, "Your money is not with me. I have my own money, boy." So ntí Tibẹ̀tán tún send sí ọmọ ọlọ́mọ nìyẹn o, pẹ̀lú irú situation tí ọmọ yẹn wà, kí Tibẹ̀tán ó dẹ̀ believe pé òun need láti máa mess ẹ̀ up. Ìwọ dárúkọ ògbóni. Gbogbo àwọn ògbóni tí mo mọ̀, wọn kì í ṣe bí. Àwọn ògbóni máa ń kọ̀yà ni. O fẹ́ bà orúkọ àwọn ògbóni jẹ́ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ wà nínú ẹgbẹ́ ògbóni, àwọn ògbóni kì í fìyà jẹ̀yàn, wọ́n máa ń dúró tira wọn, wọ́n dẹ̀ máa ń kọ̀yà. Ó lè fìyà jẹ àwọn èèyàn wọn gbé, ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ààrẹ ló ṣe ń tó ṣe, wọ́n sọ fún tọ̀hún wípé o jẹ̀bi, torí àwọn ògbóni èjà lórí ẹ̀bi. Gbogbo àwọn tí wọ́n lò fẹ̀yìntì, àwọn aláàfáà ní, àwọn wòlíì ní, àwọn nǹkan kan ní wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í, àwọn tó jẹ́ tọlọ́hun gan, wọn kì í jà lórí ẹ̀bi, wọn èé jà lórí ẹ̀bi, orí ààrẹ ni wọ́n jàjà wọn. Ìwọ ó sì láyà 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 láyà, ó tó lọ mess ọmọ yìí. Àwọn tó wá pè yẹn, àwọn tó pè, àwọn bàbá tó pè yìí náà, àwọn náà lèmi náà máa wá pè ń sìn pé tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ni wọ́n ń pè ní abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí wọ́n fi ń pọnmọ dalẹ̀, wọ́n wàá rí sí ọ̀rọ̀ tiẹ̀ náà báyìí, torí ó ti fi hàn pé ó ti determine pé ò ní san owó yẹn mọ́ nìyẹn. Ìyá wa Mrs. Akíntọ̀ǹdé, ẹ̀yin náà ti gbọ́rọ̀ báyìí, ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ó tún ti padà tí owó yẹn sí yín lọ́rùn, ó ti sọlẹ̀ di ti yín padà, ó ti ti owó sí yín lọ́rùn padà pé owó ò sí lọ́wọ́ òun lótìtọ́. Ó dẹ̀ send nǹkan tó fi sanwó sínú account yín. Ẹ̀yin náà dẹ̀ ti confirm fún mi pé lóòótọ́ ló sanwó sínú account yín. Now, Ẹ̀dẹ̀ di bó ṣe ń mess ọmọ yẹn, yín dẹ̀ ń complain lórí bọ́mọ yẹn ṣe ń fèsì pé ọmọ yẹn ń sọ̀rọ̀, ọmọ yẹn rude. Ìyá, ta ni wọ́n fi irú ẹ̀ kàn? Ta ni wọ́n máa fi irú ẹ̀ kàn tí ò ní rude? Torí Ọlọ́run, tó bá jẹ́ ọmọ yín ni, ṣé inú yín máa dùn kó tó wá máa mess ẹ̀ bó ṣe mess ẹ̀? Ẹ̀yin èèyàn, nǹkan tí mo kàn jáde wá sọ fún yín nìyẹn. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ ṣe ní nǹkan tó máa gùn rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé gbogbo ohun téèyàn bá ṣe láyé yìí ní ó gbà o. Gbogbo ohun téèyàn bá ṣe láyé yìí ní ó gbà. Ẹ wo àwọn ọ̀rọ̀ wèrè kan tó sọ bí, ẹ wo ohun tó sọ nípa àwọn kan, nípa blogger, ẹgbọ́n tó pa tó ń pa àwọn journalist náà. That will tell you the kind of person tí ẹni yẹn jẹ́.
The bloggers are going to face a lot of people. Many bloggers will die. Many, yes, many bloggers will lose their children. Many bloggers will go to jail. And many bloggers will be arrested. It is a very simple job. If they arrested you two times on two cases, you will run away. Your family will advise you. Blogging is not a job. It's for the lazy people. Even journalism before was for the lazy people. There are a lot of fake journalists in the country. You say, "I'm a journalist, I'm a journalist." You collect them from the person you interview. Then the person you are selling the message for, you collect money again. You see, robbing Peter to pay Paul. Is that a job? Is that a job? Is that a dirty thing? You say, you can tell what killed Dele Giwa? Double standard. Yeah, he was killed. He has information, yes, and he wanted to be living on the information. You tell him, go, go, go to hell. And then when you look at the book of Second King 1, 2, and 3, when the man said I was by Saul when he was dying, he was reporting the case, the journalism job. He was reporting the case to David. David now said, "You kill an anointed man of God and you are reporting to me? Take him away and deal with him." Yeah, that is the problem. They are going to face journalism is almost dead in Nigeria. It's only Okinbaloye and some of them. But when we were doing the last election, during the last trial, Seun and all of them, they were sleeping like a Angora goat. They were sleeping in the court, not in the court.
Ṣùgbọ́n nígbà tí iṣẹ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá káàánú, irú nǹkan tó ń ṣe ó padà sẹ́yìn náà. Gbogbo ẹni tó bá bá káàánú, tó bá ń jìyà, tó bá jẹ́ pé dáadáa ló ń ṣe yìí, kọ́lọ́run bá mi san ní dáadáa. Tó bá ṣe pé aburú ló ń ṣe ọmọ yìí, kọ́lọ́run bá mi san láburú. Ṣùgbọ́n wọ́n tó bá tó wá ń ṣàánú ẹ̀ nígbà tó bá ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́wọ́, irú tó ń ṣe yẹn, Ọlọ́run máa ṣerú ẹ̀ fún wọn náà. Ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, ẹ má bínú, ojú òní tiwa. Ṣe rí, mo kàn sórí wá sílé yìí náà ni. N tó máa gbé mi jáde, nǹkan méjì yẹn náà ni pé ó tún ní ẹnu láti máa ṣépè fáwọn èèyàn, ó tún ní ẹnu láti máa mess bọ́ yẹn, àti kí n lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n tún gba owó tí wọ́n ó fi gbé ọmọ tó ṣe ọmọ mi léṣe, 10,000, 7,000, wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ mi. 10 10,000 náà ń gbà, nítorí pé àwọn ọmọ mi ní 7,000 ló kù ní àkáǹtì wọn, ló fi ní wọ́n fi bá bẹ̀bẹ̀ tó fi rí 7,000 san. Ẹ̀yin Lagos State, gbogbo nǹtẹ̀ ń ṣe yìí, àpò yín náà ni wọ́n ń pa sí, àbí? Torí tí ò bá sàpò yín ni wọ́n ń pa sí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àìdáa náà làwọn èèyàn ti sọ táwọn èèyàn ń ṣe yìí. Ẹ ṣe nǹkan kan lórí ẹ̀. Gbogbo ẹni tó bá ṣàbúrú, aburú máa bá ní. Kò there is no two ways to it. Téèyàn bá ṣe dáadáa, yóò rí dáadáa. Ẹ bá ṣàbúrú, ara burú. Ẹ̀yin èèyàn, ẹ má bínú pé mo tiẹ̀ fi ìbínú sọ̀rọ̀. Kíní yẹn ń bà mí lọ́kàn jẹ́ ni, kíní yẹn ń bà mí lọ́kàn jẹ́ ni. Ni mo sọ pé ẹ̀yin kan wà tí mo máa ń send kíní sí, torí bí bójú ọmọ mi ṣe rí yẹn, mi ì fẹ́, mi ì lè gbé sí orí íńtánẹ́ẹ̀tì, bó tí màá fẹ́ kẹ́yìn kan rí, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, kó tó wá jẹ́ pé owó tí ìjọba tó fi gbé láti kóòtù lọ sí prison yard, èmi náà wọ́n tó force láti san, èmi náà wọ́n force láti san. Àgbà doctor report tá a máa fi ṣe ẹ̀rí ní court. I was forced to pay 5,000, wọ́n ní 5,000. Èmi nìkan kọ́, ntí kálukú ń san nìyẹn, ntí everybody ń gbà lọ́wọ́ everybody nìyẹn. So tó bá wá wu Lagos State, tó bá wù ẹ̀yin House of Assembly, ẹ ṣe nǹkan kan lórí ẹ̀. Tó bá wù yín, ẹ má ṣe nǹkan kan lórí ẹ̀. Ṣe bí ta ló dífá fún yín pọ́dún 4 ò ní pé mọ́? Ọdún 4 ó pé.
Mo wà lára àwọn tọ́lọ́run máa lò, mo wà lára àwọn tọ́lọ́run máa lò against yín pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣe dáadáa nínú yín, mo wà nínú ara àwọn tọ́lọ́run máa lò láti jẹ́rìí sí dáadáa tí wọ́n ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, kò ní jù báyìí lọ, àní jù báyìí lọ lónìí. Ẹ títí àsìkò tí màá tún mú omi wá sí etí gbọ́ yín. New York City ni mo wà báyìí. Mo wò pẹ̀lú ògo Ọlọ́run, títí ọ̀túnla sí ijọ́ 4, màá dé Chicago. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní wọ́n fẹ́ host mi in their respective states, a máa jọ sọ̀rọ̀, a lè máa mọ ìgbà tí a máa fix ìkọ̀ọ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdó tì mí o, ojú ò ní tì yín o, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ pẹ̀lú ògo Ọlọ́run, àbúrò ò ní bá ọmọ yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much. Ẹ ṣé.